Àtìkù àtàwọn ọ̀rẹ́ ẹ̀, èwo lẹ tún gbé dé yìí o? Bágbára bá wà lọ́wọ́ àwọn kan, wọn ò rò páwọn làwọn ní gbogbo ayé, wọn ò ní mọ̀ pọ́lọ́run ọba nìkan ló ń pín gbogbo agbára, àti pé ẹni tó bá gbọ́n tó lẹ́nìkan ò gbọ́n, bàbá wèrè, bàbá dìgbòlugi ni. Bẹ́nìkan bá sì jókòó síbì kan tó ń ṣàfẹ̀mí àfẹ̀mí, nígbẹ̀yìn òun náà ni ó rí pòun kéré púpọ̀ sílé ayé, nítorí ilé ayé yìí kì í ṣe tẹnìkan. Alhaji Atiku Abubakar tó dupò ààrẹ lórúkọ ẹgbẹ́ PDP ti ṣetán báyìí. Ó ti fojú já, ó fẹ̀yìn já. Òun ń sọ péjọ ààrẹ lòún rò, ṣùgbọ́n gbìmọ̀ tó gbẹ́jọ́ lẹ́jọ́ ẹ̀bi ló rò. Béèyàn ò bá sì lẹ́ni ń gbìmọ̀ tó bá rojọ́ ààrẹ, ẹbí ni wọ́n ń dà. Peter Obi náà gbìyànjú nú ẹgbẹ́ Labour, ṣùgbọ́n eré ajá kò tó tẹṣin. Nígbẹ̀yìn wọ́n nípò ààrẹ Nàìjíríà ò tí ì kan òun náà, wọ́n ní kó wábì kan jókòó sí. Rabiu Kwankwaso náà jà raburabu, ṣùgbọ́n tipátipá lòun fi mú ìpínlẹ̀ kan ṣoṣo, kò sì sún mọ́bi tí ó ti dupò ààrẹ rárá. Ṣùgbọ́n kò sólóṣèlú tí ó gbàgbé ẹ̀ ní Kánò àti Kaduna. Ní báyìí tí gbogbo wọn ti fìdí rẹmi, wọ́n wáá kóra wọn jọ padà. Wọ́n ní káwọn dẹgbẹ́ alátakò, káwọn máa takò jọba àwọn APC yìí, káwọn sì máa táṣìírí wọn ní gbogbo ìgbà tí wọ́n bá ti ṣe ohun tí ò dára. Kò sóhun tó dùn tó, ẹgbẹ́ alátakò gbọ́dọ̀ wà, wọ́n sì gbọ́dọ̀ lágbára. Bí PDP àti Labour pẹ̀lú NNPP bá sì jókòó páwọn ó tako APC, àǹfààní ńlá ni yóò jẹ́ fáráàlú tí wọ́n bá ṣe é dáadáa. Ṣùgbọ́n kinní kan wà ní o, ìyẹn náà níbèrè téèyàn gbọ́dọ̀ bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jó lórí ẹgbẹ́ yìí, pàápàá Àtìkù. Èèyàn ò béèrè pé báwo wọ́n ṣe ṣe tó jẹ́ ohun tí wọn ò bá ti ṣe láàárọ̀ ọjọ́ wọn ni wọ́n wá múra sí nírọ̀lẹ́ ayé wọn yìí, nígbà tí nǹkan ti lọ mọ́ wọn lára. Fún gbogbo ẹni tó bá rántí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, inú ẹgbẹ́ òṣèlú kan náà wọ́n wà o. Ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní gbogbo wọn. Ohun tọ́pọ̀ èèyàn sì ti rò kíbò tóó dé ni pé pẹ̀lú gbogbo ràkàtì àti ráúráú tí Buhari ṣe fáwọn ọmọ Nàìjíríà àti bó ṣe sọ APC dẹgbẹ́ aláìníkanṣe lójú gbogbo ọmọ Nàìjíríà, kò yẹ kẹ́gbẹ́ náà tún rọ́nà kankan bá délé ìjọba. Nídìí èyí, àwọn ayé fojú sí PDP lára pòun ló yẹ kó tún padà wọlé. Ṣùgbọ́n kàkà kẹ́gbẹ́ PDP dúró lọ́kàn kí wọ́n kojú àwọn APC, wọ́n pínra wọn sí mẹ́ta, wọ́n sì pa àwọn ọmọ ẹgbẹ́ wọn náà sọ́nà púpọ̀. Ohun gbogbo sì di yẹ́bẹyẹ̀bẹ mọ́ wọn lọ́wọ́. Àtìkù ló sì dá gbogbo ẹ̀ sílẹ̀. Àtìkù ló fẹ́ẹ́ fògbójú gba ohun tí kò tọ́ sí i. Òun ló fẹ́ẹ́ fi tipátipá ṣèjọba Nàìjíríà. Òun ló dàdéhùn àtètò tó ti wà nínú PDP rú lọ́jọ́ tó ti pẹ́. Òun ló fọ̀kànjúà bóun gbogbo jẹ́. Òun ló fẹ́ kó jẹ́ bí Buhari Haúsá Fúlàní bá ṣèjọba tiẹ̀ tán, kátìkù Haúsá Fúlàní míì tún gbàjọba. Kó lè hàn sí gbogbo ọmọ Nàìjíríà páyé àwọn Haúsá Fúlàní ni wọ́n wá, kò sẹ́yà kankan tó gbọ́dọ̀ bá wọn figagbága. Tó bá jàtìkù ó hùwà nìkànjọpọ́n ẹ̀ tó fààyè gba Peter Obi tó ti jẹ́ gbákejì rẹ̀ rí, tàbí tó fààyè gba Wike tó ti náwó náírà lẹ́yìn ẹ̀ rí, tàbí tí wọ́n wọ́ ọmọ Yorùbá kan tí wọ́n wáá kó gbogbo agbára wọn lé lọ́wọ́ tí wọ́n sì tì í lẹ́yìn, ó ṣeé ṣe kó jẹ́ tọ̀hún làbá ní gẹ́gẹ́ bíi ààrẹ. Bàtìkù bá fi gbogbo agbára ẹ̀ tẹ̀lé Òbí inú PDP tí wọ́n ní kí Kwankwaso náà má lọ síbì kan, ṣe bí PDP ní bá lágbára gidi, èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ẹ́ wàá sọra wọn dẹgbẹ́ alátakò yìí, ẹgbẹ́ náà ó lágbára púpọ̀ ju bó ti fọ́n káńgbà náà lọ. Ṣùgbọ́n yóò ti dà sómi báyìí, ta ni ó rí ṣàpè mọ́? Abẹ́rẹ́ tó kó wọnú òkun, ta ni ó wáá rí? Àtìkù ti fọ́ PDP, ó ti bàṣẹ̀dá ẹgbẹ́ náà jẹ́. Èyí tó sì ṣẹ̀ṣẹ̀ wá ń pariwo pé káwọn ẹgbẹ́ tí gbogbo wọn ti jọ jẹ́ PDP tẹ́lẹ̀ kóra jọ padà yìí, àtẹ̀yìnrọ́gbọ́n lásán ni, àtẹ̀yìnrọ́gbọ́n agétí ajá. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń lọ́ọ́ fọ̀bẹ pamọ́, ṣọ́ọ̀bẹ ò ti ṣiṣẹ́ tó fẹ́ẹ́ ṣe ni. Ẹ̀kọ́ ńlá lèyí gbọ́dọ̀ jẹ́ fún gbogbo olóṣèlú. Pẹ́gbẹ́ tó bá fọ́n kò ní rí nǹkan kan mú. Ọ̀kọ̀ọ̀kan tọ́mọ ọwọ́ ń yọ ni wọ́n yọ dànù. Níbi tí wọ́n bá sì ti ń sáré ìje, kò sí bí wọ́n ṣe gbà fi ẹ̀yẹ wálé. Kátìkù má dààmú ara ẹ̀ o, kó má tún kó wàhálà bẹ́nìkan, kó yáa lọ jókòó jẹ́. Bẹ́ẹ̀ ni kó má tún káwọn dìndìnrìn kan jọ kí wọ́n jọ máa dàlú láàmú o. Níbi tí wọ́n bá Nàìjíríà dé la wà yìí, kí wọ́n má tún dákún ṣòro wa. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.